Ọ̀gá àgbà ilé-iṣẹ́ Oni Electronics tó sì tún jẹ́ ibùsọ̀ ajé ti ìlú Ẹ̀gbá, Olóyè Mojísọ́lá Òní Quadri, tí ó jẹ́ aláfẹ́ oríire, ṣe ìlérí láti tẹ̀síwájú láti ṣe ìpín rẹ̀ láti mú ìdàgbàsókè bá ilẹ̀ Ẹ̀gbá. Ó sì rọ àwọn ọ̀dọ́mọkùnrin àtobìnrin ní ìlú Ẹ̀gbá láti kó ipa tiwọn láti mú ìdàgbàsókè bá ìpínlẹ̀ Ògùn àti orílẹ̀-èdè Nàìjíríà lápapọ̀.
Inú mi máa ń dùn tí n bá rí àwọn obìnrin ẹgbẹ́ mi tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun. Irú àwa tá bá jùmọ̀ jẹ́ pé à ń ṣiṣẹ́ bí ọkùnrin, à ń ran ìlú lọ́wọ́ pé kí àìníṣẹ́ kó lè dínkù. So kọ́lọ́run túbọ̀ máa bá mi ran Fímí lọ́wọ́ kí bí yìí jẹ́ bùsọ̀ ajé fún kó má náwó ànábọ̀ fún.
Olùdarí ilé ọjà tuntun náà, Mercy Lamina, fi ìmoore rẹ̀ hàn fún Olóyè Quadri fún ipa tí ó kó láti mú kí ọjọ́ náà yọrí sí rere.
Nǹkan rẹ̀ ò ní wálẹ̀ dẹ̀dẹ̀ wa o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ọlọ́run á nífẹ̀ẹ́ yín o. Nǹkan rẹ̀ la máa bára wa ṣe.
Àwọn àlejò tí wọ́n wà ní ayẹyẹ náà ni wọ́n fún ní àwọn oúnjẹ aládùn oríṣiríṣi, pàápàá orin aládùn láti dá wọn lárayá. Ní Abẹ́òkúta, Oyinkanṣọ́lá Ọ̀jẹ́ládé ló ń jábọ̀ ìròyìn.